Kí lẹ rí tó ṣẹlẹ̀ yìí? Gègé yìí ó gbé àwọn bébà bí ìgbà tó jẹ́ pé agbérin ni, bó tiẹ̀ jẹ́ pé ike lásán ni, kò ń ṣe agbérin. Ẹ jẹ́ ká jọ sáré ṣe ìdán nǹkan wo ìmọ̀ ìjìnlẹ̀ kékeré kan. Ohun tá a nílò òun ni gègé oníke, àwọn bébà kéékèèké àti aṣọ. Tẹ́ bá wò dáadáa, ẹ rí i pé mò ń fi gègé yìí mo fi ń kan àwọn pépà yìí. Kò sì sí nǹkan kan tó ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀hẹ́n, ẹ rí i pé kò sí nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀. Kò sí nǹkan tó ṣẹlẹ̀ láàrin wọn. Tẹ́ bá wò dáadáa, wọn ò lẹ̀ mọ́ra wọn, kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ láàrin gègé àti bébà. Ohun tó wá kùn báyìí ni pé gègé nìyí, àwọn bébà nìyí àti aṣọ. Ẹ jẹ́ á dán nǹkan yìí wò. Ẹ mú gègé báyìí àti aṣọ, kẹ wá fi gbóra wọn gan gidigidi báyìí. Kẹ wá mú wá padà sọ́dọ̀ àwọn bébà tó wà nílẹ̀ yìí. Kí lẹ rí tó ṣẹlẹ̀ yìí? Gègé yìí ó gbé àwọn bébà bí ìgbà tó jẹ́ pé agbérin ni, bó tiẹ̀ jẹ́ pé ike lásán ni, kò ń ṣe agbérin. Kí ni ìdí ẹ̀ tó fi rí báyìí? Kí ni ìdí ẹ̀ tó fi rí báyìí? Ẹ̀yin náà ẹ gbìyànjú ẹ̀ wò, kẹ́ wò bóyá ẹ lè rí ṣe. Tẹ́ bá kọ́kọ́ wò tẹ́lẹ̀, á rí i pé gègé yẹn ìgbà tá a fi kàn kò ṣe nǹkan kan. Ìgbà tó yá, a fi gègé yìí a fi nu ara aṣọ, a fi gbó gidigidi gidigidi. Ìgbà tá a fi gbó tán ló bá bẹ̀rẹ̀ sí ní gbé àwọn bébà yìí lọ́kọ̀ọ̀kan èjì èjì. A tún lè gbìyànjú nǹkan míì náà. Ẹ jẹ́ á tún gbìyànjú gègé mi kó lè yé wa dáadáa. Lẹ́ẹ̀kan sí, gègé nìyí, gègé mi lélẹ́yìí. So tá a bá fi kan àwọn bébà yìí, ẹ rí pé kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì. Kò sí nǹkan tó ṣẹlẹ̀ láàrin wọn. Torí pé gègé yìí ò ń ṣàgbérin, ike lásán ni. Ṣùgbọ́n kí ló wá dé tó jẹ́ pé ìgbà tí a bá fi gègé yìí, aṣọ tún nìyẹn o. Ìgbà tá a bá mú aṣọ báyìí, tá a wá fi gègé yìí, tá a fi gbó, ṣe ti rí òun nìyí. Lẹ́ẹ̀kan sí, gègé nìyí, kò sí nǹkan kan bẹ́ẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Kíní yìí ó wá dàbí ìgbà tí à ń pidán, kò dẹ̀ ń ṣe dán o. Ìmọ̀ ìjìnlẹ̀ ni tí màá máa ṣàlàyé fún wa ní àìpẹ́ yìí. Ẹja ṣe lẹ́ẹ̀kan sí. Lẹ́ẹ̀kan sí, gègé nìyí, kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ láàrin wọn àti àwọn bébà yìí. A fi ń kan bébà, kò gbé rárá, kò gbé rárá àti rárá ni, kò gbé wọn. Ẹ wá já mú aṣọ báyìí, gègé yìí oníke, ká wá fi sí báyìí. Ó yẹ wá ohun tó ṣẹlẹ̀. Ẹ̀hẹ́n, ẹ rí pé ó gbé láì jẹ́ pé ó jẹ́ agbérin. Ẹ dẹ̀ rí pé lẹ́ẹ̀kan tẹ́lẹ̀ kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ láàrin gègé àti bébà. Ìdán nǹkan wòyí jẹ́ nǹkan tẹ́yin náà lè ṣe nísinsìnyí. Bóyá kẹ́ dá fọ́nrán yìí dúró táwọn olóyìnbó ń pè ní pause, kẹ́ wá ṣe, kẹ́ wá fi kẹ́ wo bó ṣe máa rí. Tẹ́yin náà bá wá ṣe, tẹ́ bá ti rí bó ṣe rí, bóyá kẹ́ ṣe fọ́nrán ẹ̀, kẹ́ fi ṣọwọ́ sí wa ká wò bóyá ó rí bẹ́ẹ̀ lọ́dọ̀ tìyín náà. Kí wá nìdí tó fà tí ó fi rí báyìí? Ìyẹn gangan ni kókó ohun tá a fẹ́ ṣàlàyé. Ìdí wo ló fà tí ó fi jẹ́ pé gègé tá a mú lọ́wọ́ tẹ́lẹ̀ tí kò ṣe nǹkan kan, kò lẹ̀ mọ́ bébà tẹ́lẹ̀, ìgbà tá a fi gbó aṣọ, tá a fi gbó gidigidi gidigidi, ó bẹ̀rẹ̀ sí ní jẹ́ nǹkan tí ó ń lẹ̀ mọ́, tí ó jẹ́ pé pépà tó ń lẹ̀ mọ́. Kí nìdí ìyẹn? Òun ni àwọn nǹkan tá a fẹ́ sọ. Ẹ dẹ̀ rí pé gègé tá a lò lẹ́ẹ̀kan lélẹ́yìí, ẹ rí pé kò fi bẹ́ẹ̀ gbé bébà yẹn gan mọ́, kò fẹ́ gbé mọ́ dáadáa, kò fi bẹ́ẹ̀ gbé mọ́ dáadáa. Lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ á tún ṣe báyìí. Lẹ́yìn ìgbà tá a fi gbó tán, ẹ rí pé ó tún ti bẹ̀rẹ̀ sí ní nawọ́ mú àwọn bébà yẹn. Ó tún ti bẹ̀rẹ̀ sí ní nawọ́ gan wọn. Tẹ́ ti rí báyìí. Ẹ̀hẹ́n. Kí ni wá nìdí tó fà á? Ìyẹn ni a máa ṣàlàyé ní àìpẹ́ yìí. Tá a bá tún fi gbó dáadáa.
Ẹ rí i pé ó tún ti bẹ̀rẹ̀ sí ní náwó gan àwọn pépà kéékèèké yẹn. Ìkan náà ló tún ti náwó gan yìí. Ó yá, ẹ wá já ṣàlàyé ìdí tí ohun tá a fi hàn wá yìí tó fi rí bẹ́ẹ̀. Àlàyé yìí ó ṣe kókó láti gbọ́ àgbọ́yé rẹ̀ kó tó di wípé a máa ṣàlàyé ohun tó ń fa mọ̀nàmọ́ná ojú ọ̀run àti àrá. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti béèrè lọ́wọ́ wa pé kí ló ń fa àrá àti pé kí ló ń fa mọ̀nàmọ́ná lójú ọ̀run. Ìdí tí ó fi rí báyìí òun ni wípé àwọn kẹ́míkà tó wà lára pépà àti kẹ́míkà tó wà lára gègé, àwọn kẹ́míkà yìí ló ń lẹ̀pọ̀ mọ́ra wọn nígbà tá a ṣe ohun tá a ṣe yẹn. Ohun kankan tó yẹ ká kọ́kọ́ gbàgbọ́ yìí ni wípé ṣe rí gbogbo nǹkan tó wà nílé ayé pátápátá, pépà tá a lò ní o, gègé tá a lò ní o, aṣọ tá a lò ní o, gbogbo wọn pátápátá la lè fọ́ sí wẹ́wẹ́ débi kẹ́míkà tó kéré jù nínú wọn. Àwọn kẹ́míkà tó kéré jù yìí làwọn òyìnbó ń pè ní atom, tí àwa ń pè ní átọ́ọ̀mù. Gbogbo àwọn kẹ́míkà tó pilẹ̀ ohunkóhun nínú àgbáńlá ayé tá a wà yìí, àtàwọn èèyàn ni o, àtigi ni o, àtẹranko ni o, ohunkóhun tó wù kó lè jẹ́, àwọn kẹ́míkà tó pilẹ̀ gbogbo wa, àwọn kẹ́míkà tá a ti mọ̀ lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí kò tí ì ju 118 lọ. Ọ̀kọ̀ọ̀kan àwọn kẹ́míkà yìí ni wọ́n wá tò sórí àtẹ èròjà aláìlábùlà tí wọ́n máa pè ní periodic table. Ohun tẹ́lẹ̀ yìí túmọ̀ sí ni wípé ọ̀kọ̀ọ̀kan àwọn kẹ́míkà yìí, bóyá lithium ni o, bóyá oxygen ni o, bóyá èédú ni o tí wọ́n ń pè ní carbon, bóyá helium ni o, bóyá selenium ni o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo àwọn kẹ́míkà yìí ló jẹ́ wípé tá a bá tò wọ́n pọ̀ ló ń fún wa ní oríṣiríṣi nǹkan tó wà nínú àgbáńlá ayé. Ẹja ṣe àpẹẹrẹ kékeré kan. Ká sọ pé a fẹ́ ṣe omi, ká sọ pé a fẹ́ tò omi papọ̀. Àwọn kẹ́míkà méjì la nílò. Àwọn kẹ́míkà méjèèjì ló jẹ́ pé gáàsì ni wọ́n. Àwọn kẹ́míkà náà sì ni hydrogen àti oxygen. Eléyìí túmọ̀ sí pé tá a bá mú omi tá a wá fọ́ sí wẹ́wẹ́ débi àwọn kẹ́míkà tó pilẹ̀ omi, kẹ́míkà méjì la bá ń bẹ̀. Àwọn kẹ́míkà yìí ni hydrogen àti oxygen. Ṣé wàá rí eléyìí tó wá kéré jù nínú oxygen, eléyìí tó kéré jù nínú hydrogen, òun là ń pè ní átọ́ọ̀mù. Ẹ wá já padà sórí àlàyé wa lórí gègé àti pépà tí wọ́n ń lẹ̀ mọ́ra wọn. Tá a bá wo irúfẹ́ átọ́ọ̀mù tó wà lára gègé àti irúfẹ́ átọ́ọ̀mù tó wà lára pépà, oríṣiríṣi átọ́ọ̀mù la bá ń bẹ̀. Lára àwọn átọ́ọ̀mù tá a bá ní átọ́ọ̀mù hydrogen, a bá átọ́ọ̀mù èédú tí wọ́n ń pè ní carbon, a sì bá átọ́ọ̀mù oxygen. Ẹ jẹ́ ká fi átọ́ọ̀mù èédú, ẹ já fi ṣe àpèjúwe. Òun ní èédú ní ẹ já fi ṣàpèjúwe. Báwo gan wá ní átọ́ọ̀mù èédú, báwo ló ṣe rí? Ẹ jẹ́ ká wo bí átọ́ọ̀mù èédú bó ṣe rí ká fi ṣe àkàwé. Átọ́ọ̀mù èédú òun là ń wò yìí. Kàyéfì ńlá kan tó wà nípa gbogbo àwa ẹ̀dá tá a wà lórí ilẹ̀, gbogbo àwa ẹ̀dá pátápátá tá a wà nínú àgbáńlá ayé, bóyá ẹ̀dá tó ń mí ni o, bóyá ẹ̀dá tí ò mí ni o, bóyá igi ni o, bóyá yèèpẹ̀lẹ̀ ni o, ohunkóhun tí ó bá jẹ́ tí ó wà nínú àgbáńlá ayé tá a wà yìí, kàyéfì ńlá ọ̀hún ni wípé átọ́ọ̀mù, ìyẹn kẹ́míkà tá a sọ pé ó kéré jù nínú àwọn èròjà, àwọn gbogbo nǹkan tá à ń rí nínú àgbáńlá ayé yìí, á rí i pé àbùdá wọn ó jẹ́ ohun tó jọni lójú àti ohun tó jẹ́ wípé èèyàn tiẹ̀ ní lè lérò àyàfi bí ìmọ̀ ìjìnlẹ̀ ṣe fìdí ẹ̀ múlẹ̀ fún wa báyìí. Ohun àgbàyanu tó wà ńbẹ̀ ni pé átọ́ọ̀mù ohunkóhun ló jẹ́ pé ó ní àwọn ẹ̀rún kan tó jẹ́ pé eré burúkú làwọn ń sá. Ìdí ni wípé a sọ pé átọ́ọ̀mù èédú nìyí, tẹ́ ẹ bá rí èédú, tẹ́ ẹ bá mú èédú lọ́wọ́, ẹ mọ̀ pé ẹ wò pé èédú nìyí, kò sí nǹkan kan tó ń mì, kò sí nǹkan kan tó ń sáré nínú rẹ̀. Ṣùgbọ́n bí a bá fọ́ èédú yẹn sí wẹ́wẹ́ débi èròjà tó kéré jù nínú èédú yẹn, a rí i pé átọ́ọ̀mù rẹ̀ òun la rí. Nígbà tá a bá sì rí átọ́ọ̀mù ọ̀hún, a ó rí àwọn ẹ̀rún kéékèèké kan tí wọ́n ń sáré burúkú burúkú lára átọ́ọ̀mù èédú. Èyí jẹ́ ohun ìyàlẹ́nu. Ó wá jẹ́ wípé bẹ́yìn náà bá mú ọwọ́ yín, ẹ wo ọwọ́ yín, tẹ́ bá wo ọwọ́ yín, ẹ rí i pé kò sí nǹkan kan tó ń sáré. Ṣùgbọ́n ẹgbẹ̀lẹ́gbẹ̀ lọ́nà ẹgbẹ̀lẹ́gbẹ̀ làwọn átọ́ọ̀mù tó wà ní ibi ọwọ́ yín. Ọ̀kọ̀ọ̀kan àwọn átọ́ọ̀mù yìí ló wá ní àwọn ẹ̀rún yìí tí wọ́n ń sá eré burúkú burúkú, tí wọ́n ń sá eré burúkú burúkú lára átọ́ọ̀mù ọ̀hún.
Èyí jẹ́ ohun tó jẹ́ àgbàyanu. Ní ìgbà míì tẹ́ bá rí òkúta, ẹ mọ̀ dájú pé bó tiẹ̀ jẹ́ pé òkúta ọ̀hún kò ṣe bákan bákan, ṣùgbọ́n ẹ mọ̀ wípé àwọn kẹ́míkà tó kéré jù lára òkúta yẹn, ìyẹn átọ́ọ̀mù tó wà lára òkúta yìí, wọ́n ní àwọn ẹ̀rún kan. Àwọn ẹ̀rún yìí, eré burúkú burúkú ni wọ́n ń sá lára átọ́ọ̀mù tí wọ́n wà. Ẹ wá jẹ́ ká wo ìhun átọ́ọ̀mù gangan fúnra rẹ̀. Ká fi átọ́ọ̀mù èédú, ìyẹn carbon, ká fi ṣe àpèjúwe. Gbogbo átọ́ọ̀mù pátá, bóyá átọ́ọ̀mù èédú ni o, bóyá átọ́ọ̀mù oxygen ni o, àbí átọ́ọ̀mù helium, gbogbo àwọn átọ́ọ̀mù yìí ló jẹ́ pé ẹ̀rún mẹ́ta gbòógì ló wà lára wọn. Ẹ jẹ́ ká fi átọ́ọ̀mù èédú yìí ká fi ṣe àpèjúwe. Ní ara átọ́ọ̀mù èédú, ẹ̀rún kan tó wà lára rẹ̀, òun ni ẹ̀rún tá à ń pè ní olójú. Ìdí tá a fi ń pè ní olójú ni wípé ẹ̀rún yìí ló ní àṣẹ mọ̀nàmọ́ná ojú tí wọ́n máa pè ní positive electric charge. Ẹ̀rún kejì ni aláìláṣẹ tí àwọn òyìnbó máa ń pè ní neutron. Ẹ̀rún yìí kò ní àṣẹ mọ̀nàmọ́ná kankan. Ẹ̀rún kẹta òun ni à ń pè ní olódì. Olódì yìí làwọn òyìnbó a máa pè ní electron. Olódì yìí ló ní àṣẹ mọ̀nàmọ́ná òdì. Ara àbùdá míì tí átọ́ọ̀mù ní òun ni wípé ó ní ohun tá à ń pè ní kókó. Kókó yìí ló jẹ́ wípé olójú, ìyẹn proton, àti aláìláṣẹ, ìyẹn neutron, ni wọ́n parapọ̀ tí wọ́n di kókó tó wà nínú átọ́ọ̀mù. Kókó làwọn òyìnbó ń pè ní nucleus. Olódì òun wá ní ẹ̀rún tó ń yí kókó yìí po. Àwọn olódì yìí la wá sọ wípé wọ́n ń sá eré, eré burúkú ni wọ́n ń sá yípo kókó. Ó ní àwọn òfin kan tó de átọ́ọ̀mù. Lára àwọn òfin yìí la ti rí òfin àìláṣẹ mọ̀nàmọ́ná táwọn òyìnbó a máa pè ní law of electrical neutrality. Ohun tófin yìí sọ ni pé ìgbà tí átọ́ọ̀mù kan bá wà nípò àìláṣẹ, iye ẹ̀rún tó jẹ́ olójú gbọ́dọ̀ jẹ́ iye kan náà pẹ̀lú iye ẹ̀rún tó jẹ́ olódì. Fún àpẹẹrẹ, nínú átọ́ọ̀mù èédú tá à ń wò yìí, olójú mẹ́fà ló wà nínú rẹ̀. Èyí túmọ̀ sí pé olódì mẹ́fà náà ló ń sáré yípo rẹ̀. Ìtumọ̀ èyí ni pé átọ́ọ̀mù yìí kò ní àṣẹ mọ̀nàmọ́ná kankan. Ṣùgbọ́n tá a bá yọ olódì kan kúrò lára àwọn olódì tó wà nínú átọ́ọ̀mù yìí tí wọ́n fi kún ẹyọ márùn-ún, tàbí tá a bá fi olódì kan kún tó fi di ẹyọ méje, ìgbà yìí látọ́ọ̀mù yìí yóò ní àṣẹ mọ̀nàmọ́ná. Bátọ́ọ̀mù kan bá wá ní iye olódì tó kéré sí iye olódì tó yẹ kó ní, a sọ pé átọ́ọ̀mù yìí ní àṣẹ mọ̀nàmọ́ná ojú. Ìtumọ̀ èyí ni pé olójú tó wà ní inú átọ́ọ̀mù yìí ó ti pọ̀ ju olódì tó wà lára rẹ̀ lọ. Nídàkejì ẹ̀wẹ̀, bá a bá fi olódì kan kún àwọn olódì mẹ́fà yìí tó di olódì méje, ìgbà yìí ni átọ́ọ̀mù yìí ni yóò ní àṣẹ mọ̀nàmọ́ná òdì, ìyẹn negative electric charge. Nígbà tá átọ́ọ̀mù tó láṣẹ mọ̀nàmọ́ná òdì bá fojú kan átọ́ọ̀mù tó láṣẹ mọ̀nàmọ́ná ojú, ńṣe ni wọ́n fò mọ́ra wọn bí ìgbà tí irin bá rí agbérin táwọn méjèèjì wá fò mọ́ra wọn gbàgì. Ohun tó ṣẹlẹ̀ gan nìyẹn pẹ̀lú pépà àti gègé táwọn méjèèjì fò mọ́ra wọn gbàgì. Báyìí ló ṣe ṣẹlẹ̀. Bá a ṣe ń fi gègé gbo aṣọ, bẹ́ẹ̀ ni àwọn átọ́ọ̀mù ara gègé ni wọ́n ń pàdánù àwọn olódì. Gbogbo bá a ṣe fi ń gbó làwọn olódì tó wà lára gègé ni wọ́n ń lọ sí ara àwọn átọ́ọ̀mù tó wà lára aṣọ. Bá a ṣe mú gègé kúrò lára aṣọ, àwọn átọ́ọ̀mù tó wà lára gègé wọ́n ti ní àṣẹ mọ̀nàmọ́ná ojú, tó túmọ̀ sí pé àwọn olójú tó wà lára àwọn átọ́ọ̀mù yìí ó ti pọ̀ ju olódì tó wà ńbẹ̀ lọ. Ipò tí gègé yìí wà yìí ni wọ́n máa ń pè ní static electricity, táwa ń pè ní mọ̀nàmọ́ná aláìsúnra. Ìtumọ̀ èyí ni pé àṣẹ mọ̀nàmọ́ná tó wà lára gègé yìí kò ríbi sún lọ. Bá a ṣe mú gègé yìí súnmọ́ ara pépà, bẹ́ẹ̀ làwọn átọ́ọ̀mù ara gègé bẹ̀rẹ̀ sí ní bẹ́ mọ́ àwọn átọ́ọ̀mù ara pépà pẹ̀lú àṣẹ mọ̀nàmọ́ná ojú láti lè dá àwọn olódì tí gègé ti pàdánù padà sí ara gègé. Ǹjẹ́ ó ti ṣẹlẹ̀ sí yín rí pé ẹ fẹ́ ṣílẹ̀kùn, ara yín wá ṣẹ́gìrì bí ìgbà tíná gbé yín? Ǹjẹ́ ẹ ti rí rí tí aṣọ ṣáná lójú yín nígbà ọyẹ́? Ǹjẹ́ ó ti ṣẹlẹ̀ rí tẹ́ ẹ rí pé aṣọ ń lẹ̀ mọ́ yín lára pẹ́kípẹ́kí? Bí ọ̀kọ̀ọ̀kan nínú àwọn nǹkan wọ̀nyí bá ti wá ṣẹlẹ̀ sí yín, ẹ fi tó wa létí ní abala àríwísí, ìyẹn comment section. Ohun tó fa gbogbo àwọn nǹkan wọ̀nyí náà ni mọ̀nàmọ́ná aláìsúnra tí wọ́n ń pè ní static electricity. A tún máa ṣàlàyé síwájú sí i lọ́jọ́ iwájú.